Ọ̀rọ̀ jábọ́ o, kò bákùn gbé ọ̀rọ̀ jábọ́. Ẹ gbọ́n tó ṣẹlẹ̀ ni gómìnà Ortom ó sọ kò bákùn gbé ọ̀rọ̀, ó sọ sáré Buhari o. Ó ní ẹ̀hẹ́n, ṣé torí wípé o ti mọ̀ wípé mọ̀lúù náà ni wàá padà lọ́mọ dà, òun ló ṣe fẹ́ àwọn ará ẹ, ló ṣe fi àwọn Fúlàní darandaran lẹ̀ kí wọ́n máa pa àwọn èèyàn tó kàn tí ẹ̀ yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Ọdún 8 ló ti lò yìí, ó dẹ̀ ti ń lọ, ẹ̀ ò ń lọ, ṣùgbọ́n ìjọba rẹ̀ kì í ṣèjọba dáadáa o, kì í ṣèjọba dáadáa o. Gómìnà Ortom tìpínlẹ̀ Benue ló fárígá o. Ẹ wá gbọ́ àwọn ọ̀rọ̀ ńláńlá, ẹ wá gbọ́ àwọn àṣírí tí gómìnà ọ̀hún tó tú. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fà á tí Ortom tó fi ń fìbínú sọ̀rọ̀ sáré Muhammadu Buhari? Ẹ̀yin èèyàn wa, mo tún ti gbé e dé o lónìí òde yìí ni gómìnà Ortom ló fárígá o, ló sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sáré Muhammadu Buhari. Ẹ jẹ́ ń yànnà náà kí n nà án lóní fẹ́lẹ́fẹ́lẹ́ fẹ̀yìn èèyàn wa bó ṣe ń lọ. Ọ̀rọ̀ mọ̀ pèsè jẹ́ lónìí o. Gómìnà Ortom tìpínlẹ̀ Benue ó sọ kò bákùn gbé ọ̀rọ̀ o sáré Muhammadu Buhari. Ó ní a a a a Buhari, ààrẹ Buhari, ọ̀rọ̀ ẹ yé wa, ọ̀rọ̀ ẹ yé wa. Kódà àwọn nǹkan kan ṣẹ̀ṣẹ̀ yé mi báyìí gbà lórí ọ̀rọ̀ ẹni. Ó ní ó jọni lójú, ó sì jẹ́ nǹkan tó yani lẹ́nu nígbà táàrẹ Muhammadu Buhari tó wá ń sọ wípé òun fẹ́ padà lọ́mọ da àwọn màlúù ń tóun, òun fẹ́ padà sóko kó lọ́ọ́ máa sin àwọn màlúù òun tó wà lóko tóun ò kàn tiẹ̀ tí ì ráyè wọn fọ́pọ̀lọpọ̀ ọdún. Gómìnà Ortom wá sọ̀rọ̀, ó ní ó ti yé mi, ó lábálájọ àṣedìrè tá a ṣe ń ké pè ọ́. Ó ní gbogbo ọ̀nà ni mo wá, àìmọye ìgbà tí mo wá dọ̀rẹ́, àìmọye ìgbà míì gan tí wọ́n fẹ́ wá tí wọ́n ní gbà mí láyè, tí wọ́n ní jẹ́ kí n rí ọ, látàrí báwọn Fúlàní dáràndáràn bí wọ́n ṣe ń pa àwọn èèyàn tòun nípínlẹ̀ Benue. Ó ní oníṣẹ́ àìmọye èèyàn tí wọ́n pa ni. Ó ní tá a bá ní ká máa ka iye àwọn èèyàn táwọn Fúlàní dáràndáràn táàrẹ Muhammadu Buhari tó kọ̀ tí ò dá wọn lọ́wọ́ kọ́ wípé gbogbo ìbọn yín tẹ́ ẹ fi ń pa àwọn èèyàn ń pakúpa torí pé wọ́n nílẹ̀ tó dáa, torí pé nǹkan táwọn mọ̀lú ọmọ jẹ́ ń bẹ́ ń bẹ̀, pé ó jẹ́ nǹkan tó burú jáì wípé ààrẹ Muhammadu Buhari lò odidi ọdún 8, ìṣẹ̀lẹ̀ ìpànìyàn lójoojúmọ́ sì ń ṣẹlẹ̀ ní Benue. Ó ní ó ti wá yé mi, ó nítorí pé ààrẹ Muhammadu Buhari, ẹ̀gbọ́n tó sọ ni nígbà tí ó fẹ́ máa lọ, ó ní Muhammadu Buhari sọ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ forí jòun, bóun fẹ́ padà sóko, òun fẹ́ lọ máa sin àwọn mọ̀lú òun. Ó ní gómìnà wa sọ, ó ní ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní àṣé gbogbo ọ̀rọ̀ àwọn èèyàn bá a ṣe ń pariwo látijọ́ yìí, báwọn Fúlàní darandaran darandaran bí wọ́n ṣe ń pa àwọn èèyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ó láṣẹ kọ̀ọ̀kan tí ẹ nítumọ̀ sáré Muhammadu Buhari. Ó nítorí tó wẹ́ pé ó nítumọ̀ sáré Muhammadu Buhari ni. Ó ní òun mọ gbogbo ẹ́fọ́ọ̀tì, òun mọ gbogbo ìlàkàkà òun wípé káàrẹ Muhammadu Buhari kọ́kàn tí ẹ gbàbọ́n lọ́wọ́ gbogbo àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń pa àwọn èèyàn nípínlẹ̀ Benue yìí. Ó ní kì í wá ṣèpínlẹ̀ Benue nìkan o, ó ní gbogbo Nàìjíríà ni. Ó ní wọ́n kàn sáà ń pa àwọn èèyàn nípakúpa. Ó ní ṣùgbọ́n ààrẹ Muhammadu Buhari kọ̀, kò gbàbọ́n lọ́wọ́ wọn, ó fi wọ́n lẹ̀. Ó ní nítorí pààrẹ gan ti mọ̀ fúnra ẹ̀ wípé òun fẹ́ padà lọ́mọ da àwọn màlúù. Ó ní ṣe bẹ́ẹ̀ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ààrẹ Muhammadu Buhari sọ pé òun fẹ́ padà sóko, òun fẹ́ padà sọ́dọ̀ àwọn màlúù òun. Ó nídìí gan rèé o. Kí ló fà á tí gómìnà ìpínlẹ̀ Benue tó ṣe fárígá, tó ṣe ń fìbínú sọ̀rọ̀ lónìí níbi tí wọ́n ti ń ṣe àkójáde ilé ẹgbẹ́ tí wọ́n kọ́ fún àwọn Benue State Community Volunteer Guard, ìyẹn àwọn ẹ̀ṣọ́ aláàbò nípínlẹ̀ Benue? Òun ni gómìnà ti ń tu o, ti ń tu bí ejò lónìí o sáré Muhammadu Buhari o. Oníṣẹ́ wa rí, ó ní kí wá ń ṣèyẹn nìkan. Ó ní táwọn rántí ààrẹ Muhammadu Buhari fún ó ló pọ̀. Ó ní ẹ wò ó, ó ní gbà táàrẹ Muhammadu Buhari dé, ó lè lò ní owó wa sí dọ́là. Ó ní ẹ wo iye tó dà ń sìn. Ó ní káàrẹ Muhammadu Buhari ó tó dé, èló náà ń ta ráìsì. Ó ní káàrẹ Muhammadu Buhari ó tó dé, èló ní gbogbo nǹkan ṣe rí láàrin ìlú. Gómìnà Ortom tún sọ ọ́, ó ní tẹ́ ẹ̀ bá gbàgbé, ó lóun náà jẹ́ kan nínú àwọn gómìnà tó ṣiṣẹ́ lọ́ndà Goodluck Jonathan. Ó ní gbà ayé Jonathan, ó ní èló lówó wa dọ́là sí náírà. Ó ní ẹ tún wá wo pọ́lísì burúkú èyí tó tún wá ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nígbà tó fẹ́ dìbò. Ó ní wọn láwọn kówó tuntun. Ó lówó tuntun mélòó lẹ rí ń ta mọ́? Ó lẹ́ẹ̀rí nǹkan kan mọ́ ń ta. Ó ní táwọn rántí ààrẹ Muhammadu Buhari fún pọ̀. Ó láwọn rántí ààrẹ Muhammadu Buhari fún pé ó fìyà jẹ ọmọ Nàìjíríà. Ó láwọn rántí ààrẹ Muhammadu Buhari pé Ó bàlújẹ́. Ó lámọ̀ rántí wọn wípé nígbà ààrẹ Muhammadu Buhari ní pànìyàn pọ̀ jù. Ó ní nígbà ààrẹ Muhammadu Buhari ní corruption pọ̀ jù. Ó ní tá a bá ń sọ̀rọ̀ corruption yẹn, ó ní yẹn burú jáì. Ó ní tẹ́ ẹ bá wò ó, ó ní gbogbo àwọn tí wọ́n pera wọn mínísítà, gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ ààrẹ Muhammadu Buhari, ó ní gbogbo wọn ni wọ́n ń jalè, wọ́n ń jí owó kọ́ngbẹ́kọ́ngbẹ́, àwọn kan ń jí owó bílíọ̀n bílíọ̀n gbé lọ ni. Ó ní accountant general, ibo lẹ gbọ́rọ̀ tiẹ̀ tí wọ́n sọ́dà? Ṣe gbọ́ nǹkan kan lórí ẹ̀ mọ́? Ó láì mọ iye àwọn tí wọ́n jíwó jíwó tá àkàn tí ẹ̀ gbọ́ nǹkan kan lórí wọn mọ́. Ó ní ṣé táwọn rántí ààrẹ Muhammadu Buhari fún, ṣé kò wá pọ̀? Ó ló pọ̀. Ó ní tá a bá ń sọ̀gbà tí wọ́n pààyàn jù lórílẹ̀‐èdè yìí, ó nígbà ààrẹ Muhammadu Buhari ni. Ìgbà tí ebi pa àwọn aráàlú jù, ó nígbà ààrẹ Muhammadu Buhari ni. Gbogbo oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ pani, ó nígbà ààrẹ Muhammadu Buhari ni. Ó ní kò, ó ní tá a bá ní àmọ́ rántí ẹ̀, ó lókàn tí ẹ̀ pọ̀ jáǹtì rẹ́rẹ́. Ó ní ẹ wo gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè bí wọ́n ṣe ń sá káàkiri, ẹ wọ́n wá ń sá, oníkálukú wá ń jápa. Ó ní wọ́n wá ń lo language yẹn, jápa jàpá jápa, gbogbo everybody fẹ́ kúrò láàrin ìlú. Ó ní kí ló dé? Ó ló yé mi, àṣé torí pé ààrẹ Muhammadu Buhari fẹ́ padà sóko láti lọ́ọ́ máa sin màálù, ó láṣẹ dìre tó ń ṣe ń pariwo tí ò ṣe rí tọ̀rọ̀ àwọn ará Benue, tí ò ṣe ríro báwọn àwọn Fúlàní bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn nípakúpa. Ó láìmọye ìgbésẹ̀ tó ń gbé. Ó ní wọn jẹ́ kí gbogbo ìgbésẹ̀ yẹn wọn jẹ́ ó sèso rere, wọn á kàn tún wá ni. Ó ní ẹtú wẹnujọ́ mẹ́ta yìí, ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lóríṣiríṣi. Ó ní ṣùgbọ́n kí láàrẹ ṣe sí? Ó láàrẹ ò rí nǹkan kan ṣe sí. Ó nígbà táàrẹ wá fẹ́ lọ tán, ní wọ́n á ń sọ wípé ká foríjìn òun. Ó ní irú foríjìn wo nìyẹn? Oníṣẹ́ tó ti pàdánù bàbá, bọ́ ọmọ tó ti da láìní bàbá, àbọ́kọ tó ti pàdánù aya, àbíyàwó tó ti pàdánù ọkọ rẹ̀, oníṣẹ́ gbogbo irú àwọn èèyàn yẹn wọ́n ó foríjìn ààrẹ Muhammadu Buhari? Ó ní ẹ má jẹ́ àtanra wa, ìjọba yìí kò sí nǹkan gidi kan tá a lè fi rántí ààrẹ Muhammadu Buhari o. Ó ló ṣẹ̀ṣẹ̀ yé ń gbà ní pé ìdí tààrẹ Muhammadu Buhari tí ò fi dáwọn èèyàn ẹ̀ tí wọ́n ń da màlúù lọ́wọ́ kọ́, ìyẹn àwọn herdsmen, tí ò ṣe dá wọn lọ́wọ́ kọ́ ni pé ó ti mọ̀ pé òun náà fẹ́ padà sí di màlúù, òun náà fẹ́ lọ́ mọ́ da màlúù, pé iṣẹ́ kan náà làwọn jọ ń ṣe. Ó nídìí nìyẹn o. Gómìnà ìpínlẹ̀ Benue, òun ló ń tu bí ejò tó ń sọ̀rọ̀ tó fárígá. Ó ìbínú sọ̀rọ̀ lónìí, inú ń bí ló ń tu bí ejò wípé tẹ́ ẹ bá mọ iye èèyàn tán pa ní Benue ni, ó lọ́rọ̀ tó ń sọ yìí gan kò tó. Ẹ wo, èmi kàn ní kí n mú wá ni, torí tá a bá ní ká wo dídú ẹfun, èyí ó họra kan igun o. Ẹ wo, ọ̀rọ̀ ń pọ̀, ọ̀rọ̀ ń pọ̀. Gómìnà kan ń tu ni. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ gbọ́ ṣé bẹ́ẹ̀ ni? Ẹ gbọ́ ṣé kò sí nǹkan kan gidi tá a lè rántí ààrẹ Muhammadu Buhari fún? Ṣé kò sí? Tó bá dẹ̀ wà, ẹ comment. Mo fẹ́ máa rí comment yín. Ẹ jẹ́ kí comment yín kó máa wọlé. Ẹ máa bá mi pín, ẹ máa bá mi pín. Gómìnà Ortom, òun ló fárígá o, ó fárígá fáàrẹ Muhammadu Buhari lónìí, ó ń tu bí ejò. Ẹ máa bá ń share ẹ, ẹ máa like ẹ, ẹ pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn. Ṣé tòótọ́ ni pé kò sí nǹkan gidi kan téèyàn lè tọ́ka sí pé ààrẹ Muhammadu Buhari ṣe? Ẹ wo, mo kàn ní mú wá níbi update. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àtúmọ̀ mú wá. Bó bá jẹ́gbà àkọ́kọ́ tí yín rè tẹ́yìn olórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ má gbàgbé láti subscribe. Tẹ́ bá ti subscribe tán, kiri kan bẹ́ ń wájú ẹ̀ bí agogo báyẹn tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, yóò gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ẹ gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé, ẹ ti lórí ọ̀fẹ́ láti mọ ní gbogbo àwọn ètò wa wò nìyẹn. Ẹ comment, ẹ like, ẹ share ẹ pẹ̀lú gbogbo àwọn èèyàn wa, káwọn náà kan lè lórí ọ̀fẹ́ kan mọ ohun tó ń ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ìlérí wa wípé àníjójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ wò ó, tó bá tún dìgbà míì, á tún mọ mú mi wá bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́, bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.